Audio Jungle.
Ẹ káàsán, àsìkò òpin ọ̀sẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ àti ìwà àjẹbánu lórílẹ̀-èdè wa Nàìjíríà ní àjọ EFCC ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa tọpinpin àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n tí wọ́n ń gba owó ìkẹ́kọ̀ọ́ ní owó dọ́là. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń dúnkokò mọ́ àwọn alágbàtà epo ilé tí wọ́n tó 9,000 láti pàdánù ìwé ẹ̀rí wọn. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti mú èèyàn tó wà nínú ìkọlùkọgbà èyí tí wọ́n ṣe sí àwọn ènìyàn lójú òpópónà reluwé onírin nílùú Àbújá sí ìlú Kaduna èyí tó ṣẹlẹ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó gbajúgbajà òṣèré kan ilé tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14. Ní ìpínlẹ̀ Èkó, àwọn tí wọ́n ń gbé nínú ilé ìgbé eléyìí tí wọ́n rí lábẹ́ afárá ṣeéṣe kí wọ́n fojú kan kàtà òfin kí wọ́n sì kó wọn lọ sí ilé ẹjọ́. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sọ pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa tọpinpin àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ilé ẹ̀kọ́ aládàáni èyí tí wọ́n ń gba owó ìkẹ́kọ̀ọ́ ní owó dọ́là tàbí lówó ilẹ̀ òkèèrè dípò owó náírà tó jẹ́ kí wọ́n máa gbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè máa fi ọwọ́ òfin gbé wọn. Èyí náà ni yóò mú kí ẹrù èyí tí ń bẹ lórí owó náírà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó já wálẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwálé náà ló fi ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ló sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ẹ̀kọ́, iléeṣẹ́ àti àwọn ibi ìgbafẹ́ kọ̀ọ̀kan èyí tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn ní owó ilẹ̀ òkè òkun tàbí owó dọ́là náà ni àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ òfin gbé, nítorí àwọn wọ̀nyí òun náà ló túbọ̀ ń fà á tí owó náírà wa tó fi ń já wálẹ̀. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 7,000 èèyàn èyí tí wọ́n ti ṣe àgbékalẹ̀ náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìtọpinpin irú àwọn ìgbésẹ̀ ọ̀hún náà láti ọwọ́ àjọ EFCC káàkiri àwọn ilé ẹ̀kọ́ láti lè máa ṣe àmójútó wọn kí wọ́n lè rí wípé irú ìwà àbàjẹ́ ọ̀hún náà ó di ohun àfìsẹ́yìn tí eégún ń fi sọ. Nínú ọ̀rọ̀ ìmí èyí tó fara pẹ́bẹ̀ òun náà ni ẹni tó ní ọ̀rọ̀ náà ni ẹni tó ní ṣe pẹ̀lú alákòóso pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yún Wálé Ẹ̀dùn náà ni ó ń ṣàlàyé nígbà tó ní ìbápàdé pọ̀ pẹ̀lú gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa Yẹmí Kàndóso àti alága fún àjọ EFCC Ọlá Olúkóyèdé lọ́nà àti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó máa tẹ̀síwájú sí i. Bí làásìgbò ṣe ń bẹ́ sílẹ̀ lórí ọ̀rọ̀ epo pẹtiró eléyìí tí ó di àwátì lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń tẹ̀ síwájú, òun náà ni wọ́n mà ti ń bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn alágbàtà epo pẹtiró tí wọ́n tó 9,000 níye wípé ó ṣeé ṣe kí wọ́n pàdánù ìwé ẹ̀rí mọ́ ṣiṣẹ́ wọn. Èyí náà ló ń jáde lẹ́yìn ìgbà tí àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ aládàáni tí wọ́n pè fún kí wọ́n fọwọ́ pa wọ́n lórí kí wọ́n sì fún wọn láyè àti àǹfààní títí di oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ibẹ̀ náà ni àjọ tí wọ́n pè ní àjọ IPMAN, ìyẹn Independent Petroleum Marketers Association of Nigeria, èyí tí wọ́n fi ń rawọ́ bẹ̀bẹ̀ sí àjọ tó ń rí sí pípé epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan NNPC láti fún wọn ní àǹfààní àti àyè láti sún ti ṣe àtúnṣe ìwé ẹ̀rí wọn náà síwájú sí i. Ibẹ̀ náà ló tún rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń rí sí ìṣí epo lọ sókè sódò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tún fún àwọn 9,000 ọ̀hún náà ní gbogbo àwọn ìwé àṣẹ eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ̀wé pè fún láti ọ̀dọ̀ tiwọn. Àtẹ̀jáde ọ̀hún náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ fún àjọ tó ń rí sí pínpín epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún olóyè Chinedu Ukadike ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná nílùú Àbújá.
Lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, òun náà ni wọ́n ti kéde èèyàn kan eléyìí tó wà lẹ́yìn bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn èèyàn tí wọ́n rìn nínú ọkọ̀ ojú irin ti ìlú Àbújá sí ìlú Kaduna, eléyìí tó ṣẹlẹ̀ ní oṣù kẹta ọdún 2022, èyí tó fi jẹ́ kí wọ́n gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì jí àwọn kọ̀ọ̀kan gbé. Lára ẹni tí wọ́n mú náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Ibrahim Abdullahi, tí gbogbo èèyàn mọ̀ sí Mandi, wípé òun náà ni ó ṣe ìpìlẹ̀ ìkọlù ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún ACP Olúmúyìwá Adéjọbí, ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nílùú Kaduna lọ́jọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí, níbi tó ti ń fi ojú aṣebi ọ̀hún náà wọ̀n, níbi tí ó sọ pé ó tún jí arákùnrin kan gbé láti fásitì Greenfield University ní ọdún 2021. Adéjọbí fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìbọn AK-47 àtàmátàsé tó tó 48, 48, òun náà ni wọ́n rí gbà lọ́wọ́ Monday nígbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí wọn, tí wọ́n tún sì rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ọmọ ogun míì gbà ní ọwọ́ rẹ̀. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó arákùnrin kan ẹni 30 ọdún tó jẹ́ òṣèré orí ìtàgé tí orúkọ rẹ̀ ń jẹ́ Praise, látàrí fífi ipá mú ọmọ kan sí àkóló rẹ̀ tó sì fi ipá já ìbálẹ̀ ọmọ ọdún 14 ọ̀hún náà. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Odùtọ́lá, ló ṣíṣọ lójú eléyìí nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Thursday. Nínú ọ̀rọ̀ rẹ̀, ilé náà ló ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ni wọ́n mú wá sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní agbègbè Mòwe, níbi tí wọ́n ti rọ́wọ́ tó òṣèré orí ìtàgé ọ̀hún náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Praise, tó jẹ́ ọkùnrin ẹni 30 ọdún tó sì fi ipá já ìbálẹ̀ ọmọ ọdún 14 kan. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó ní ọjọ́ 1 oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí, níbi nǹkan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 5 ní ilé bàbá bàbá rẹ̀ ilé tí ó ń gbé, níbi tí ó mú ọmọ náà sí, níbi tí wọ́n ti ń wà láti ọjọ́ 27 oṣù tí ó kọjá ọdún 2024, kó tó wá di wípé ọwọ́ pálábá rẹ̀ ó ṣẹ́gi. Àwọn tí wọ́n ń gbé ní inú ilé eléyìí tó tó 94, 86 rooms, èyí tó wà ní abẹ́ afárá èyí tó lọ sí Dolphin Estate tó wà ní agbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Àwọn tí wọ́n ti rọ́wọ́ tó eléyìí tí wọ́n mú náà ni wọ́n ṣàlàyé wípé àwọn làwọn san owó tó tó 250 ní iye ní ọdọọdún, ìyẹn ₦250,000, gẹ́gẹ́ bí owó mò ń ya ilégbé fún arákùnrin kan eléyìí tí ó pera rẹ̀ ní láńlọ́ọ̀dù náà ni ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé ó ṣeé ṣe kí gbogbo wọn kí wọ́n lọ fojú ba ilé ẹjọ́. Ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbègbè àtòhun àlùmọ́ọ́nì inú omi ní ìpínlẹ̀ Èkó, Kúnlé Adésínà, ló ṣiṣọ́ lójú eléyìí nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní ìlú Èkó. Ibẹ̀ ló ṣàlàyé pé gbogbo àwọn tó ń gbé inú ilé náà, òun náà ni àwọn ti rọ́wọ́ tó, tí àwọn sì ti rọ́wọ́ tó ẹni tí ó ń pe ara rẹ̀ gẹ́gẹ́ bí láńlọ́ọ̀dù tí ó ń gba owó náà, ìpè ní kò pẹ́ kò pẹ́ yìí ni wọn yóò fojú ba ilé ẹjọ́. Tá ò bá gbàgbé, wọ́n rọ́wọ́ tó wọn ní 30 ọjọ́ oṣù kẹrin ọdún 2024, níbi tí ìròyìn náà tó ti fi kan ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbègbè. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Fún nǹkan tàbí ìkejì, fún ìpolówó ọjà tí ẹ fẹ́ pè wá fún, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò lókùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC ṣetán àti bẹ̀rẹ̀ sí ní máa fi ọwọ́ òfin gbé àwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gba owó ìkẹ́kọ̀ọ́ ní owó dọ́là dípò owó náírà. Àwọn alágbàtà epo tí wọ́n tó 9,000 níye ló ṣeé ṣe kí wọ́n pàdánù ìwé ẹ̀rí máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti wí. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà Ti rọ́wọ́ tó ògbóǹtarìgì agbésùmọ̀mí kan eléyìí tó jẹ́ òun ni ó ṣe ìtọpinpin bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn tó rìnrìn àjò lórí reluwé láti ìlú Àbújá sí ìlú Kaduna eléyìí tó ṣẹlẹ̀ ní ọdún 2022. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti rọ́wọ́ tó gbajúgbajà òṣèré kan eléyìí tó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 14 tó ti fi tipátipá gba ìbálẹ̀ rẹ̀. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti ní àwọn tí wọ́n ń ya ilégbé tó wà ní abẹ́ bíríìjì afárá ní ìpínlẹ̀ Èkó wọn yóò fojú ba ilé ẹjọ́. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbọ́ ìlọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìròyìn àti sétí ìgbọ́yìn lóòrọ̀ ní. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wá. Á kú òpin ọ̀sẹ̀ o.
Audio Jungle.